Èèyàn mẹ́rin kú sínú ìjàm̀bá mọ́tò lọ́gùn. Ogun àjáde-wọlé ti ja àwọn èèyàn mẹ́rin kan tí wọ́n rìnrìn àjò lọ́nà márosẹ̀ Èkó síbàdàn látàrí bí wọ́n ṣe pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ tó wáyé láṣàálẹ̀ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù keje tá a wà yìí. Bẹ́ẹ̀ sì làwọn 11 míì farapa yánnayànna nínú ìjàm̀bá ọ̀hún. Bá a ṣe gbọ́, kì í ṣe pé ọkọ̀ méjì forí gbárí, bẹ́ẹ̀ ni ìjàm̀bá náà kò kan ọkọ̀ míì. Èkìdá ọkọ̀ akérò Foton tí nọ́ńbà rẹ̀ jẹ́ AGL 989 YA táwọn èrò ọ̀hún wà ló gbókìtì léraléra. Wọ́n ní táyà iwájú rẹ̀ kan ló bẹ́ lórí eré, inú kòtò gìrìwò kan ló sì bọ́ sí. Agbẹnusọ fún àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó nípìnlẹ̀ Ògùn, Ogun State Traffic Compliance and Enforcement Corps, ìyẹn àwọn Trace, Ọ̀gbẹ́ni Babátúndé Akínbíyì sọ pé èèyàn 15 ló fara gbà nínú ìjàm̀bá tó wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Ayétòrò lọ́nà márosẹ̀ ọ̀hún. Ọkùnrin làwọn mẹ́ta, nígbà táwọn obìnrin jẹ́ 12. Ó lójú ẹsẹ̀ ní mẹ́ta lára àwọn èrò náà ti dolóògbé, àmọ́ àwọn kó àwọn 12 yòókù lọ sáwọn iléèwòsàn gbogbo tó wà láyìíká ibẹ̀. Wọ́n kó àwọn kan lọ sọsibítù ìjọba tó wà ní Mòwe kí wọ́n lè tètè rí ìtọ́jú pàjáwìrì gbà láti dóòlà ẹ̀mí wọn, nígbà tí wọ́n kó òkú àwọn tó dolóògbé lọ sí Ṣàgámù. Ó ní ẹnìkan nínú àwọn tó farapa náà padà jáde láyé bí wọ́n ṣe ń kó wọn lọ sọsibítù. Ọ̀gbẹ́ni Babátúndé wàá rọ àwọn onímọ́tò pé kí wọ́n rọra máa tẹ àtẹ̀kànlẹ̀ lójú pópó, torí ẹ̀mí ò láàrọ̀, igbá pẹ̀lẹ́ ni kì í fọ́, àwo pẹ̀lẹ́ sì ni kì í fàya bọ̀rọ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.